Yín dúró ní sọ máa bèrè pé ṣé Yorùbá nation ní àbí Oòduà nation? Why we deceiving ourselves? Àìrètí kúrò ní Nàìjíríà. Tá bá kúrò ní Nàìjíríà, we will take charge and control who we are, our name, whatever we want to bear. Mo dẹ̀ ti sọ gan sẹ́ bàbá tẹ̀jẹ́ Yorùbá nation gan, Ọ̀yọ́ gan ò lè náwọn làwọn máa jẹ́ olórí ẹ̀. So all this history that people call, I don't entangle my platform with it. Ẹ bá wà láwọn platform that ń debate, not on this platform, please, because Bàbá Akíntóyè ní leader wa. Ṣé mi ni máa kàn dé láàárọ̀ ní sẹ́, "Ah ah, ok, ah, kì í ṣe Yorùbá nation mọ́, Oòduà nation ni wá"? That means pé mo ti gba leadership lọ́wọ́ Bàbá Akíntóyè nìyẹn. So yes, you have the right àti sọ, you have the right to call yourself Odùduwà nation, but ẹ máa gbé yẹn wá síbí báyìí. Ẹ bá wà láwọn platform míì tó ti ń sọ, ẹ ní right láti máa sọ níbẹ̀, but lórí platform tiwa is called Yorùbá nation stroke Oòduà nation. Let's finish up because of the time and do not get distracted pẹ̀lú orúkọ yẹn, torí níta mú wá gangan ìyẹn gan lẹ́ẹ̀kẹ́ focus lé lórí. So now.